Tó ẹ káalẹ́ o, káàkiri tìbútòrò orílẹ̀-èdè yìí, ẹ kú bójú ọjọ́ ti rí. Ẹ̀yin ènìyàn wa, àsìkò ọjọ́ méjì jọ́ mẹ́ta, Ọlọ́run ọba Elédùmarè, ọba tó nìkápá ọlá, alágbára lórí ohun gbogbo, ọba tó lè ṣe ohun gbogbo, ọba jípọjọ́ kúdà, kò ní jẹ́ kára ó ní wá lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá. Àní rí kò sí dáadáa. Ogun ilà ìlò ẹ máa sá lọ wọ́n ń bọ̀, kò ní ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa o. Lágbára àwọn tó ò nílẹ̀, lágbára àwọn tó nílé ayé, ọba tó nìkápá ọlá yóò máa wà pẹ̀lú wa ńgbà gbogbo. Àṣírí wa ò ní tú, àdúrà wa yóò máa gbà lórí àdáwọ́lé wa gbogbo. Iná NEPA tó ti lọ. Tó ọpẹ́ ní fọlọ́run ọba, ọba àjíkí, ọba àjíkí, ọba fẹ́nifẹ́re, ọba àdúrà pé agbẹnimọ́dẹ̀yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alẹ́kọ̀ọ́lọ́lá ní ìlẹ́yẹ, ọ̀wọ̀gbà tí gbára àdúgbò àwọ̀ tí fi yọmọ ẹ̀ nú ọ̀fìn. Ọpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ rẹ, adúpẹ́ pé òkun. Kọlọ́run ọba tó nìkápọ̀ ọlá kó mọ̀ ṣàánú wa, kó jí kọ́rọ̀ wa, kó jí kó lójú, kọ́rọ̀ wa já sóyin, kó já sádùn. Bẹ́ẹ̀ ni a dẹ̀ kí gbogbo àwọn tolórí tẹlẹ́mù ọmọ òtù òjire pé a kú ọ̀rọ̀ lù ú. Ọlọ́run ò ní jẹ́ kó sú wa ṣe, Ọlọ́run ò ní jẹ́ kó sú wa ṣe. Ẹ bọ̀ wò pé lórí ìkànnì yìí mo sáko díẹ̀, kò sí láburú, kò sí láburú, ire ni. Mo ní àwọn nǹkan kan tí mo ń yanjú láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn, òun ni ó fà á tẹ́ ẹ̀ fi rí mi bó ṣe yẹ kẹ́ máa rí mi gbogbo ìgbà. A mọ wáyé bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Ẹnìkan tó súnmọ́ mi lòun náà ló fẹ́ ṣègbéyàwó, òun ni a ní ká fi àkókò yìí ká fi dúró tì kí gbogbo ẹ̀ lè bá a lọ ní mẹ̀lọmẹ̀lọ. Ìdí nìyí tẹ́ ẹ̀ fi rí mi, ìdí nìyẹn tẹ́ ẹ̀ fi rí mi. Tó gba pé kódà gan láti bí ijọ́ mẹ́rin, èní ni mo ṣẹ̀ fẹ́ sunlé. Èní ni màá sunlé. Mi ò fi bẹ́ẹ̀ dúró sílé rárá rárá. Ó kàn mo kàn wò pé lè ní ìjẹ́ kí n fún ní time. Sọ̀ọ́lá náà la máa ṣàṣekágbá gbogbo kùrùkẹ̀kẹ́ tó ní ìgbéyàwó yẹn, ọ̀la ni ó kásẹ̀ kúrò nílẹ̀. So tọ́jú wa, a máa ráàyè wá dáadáa, tẹ́ máa rí wa bó ṣe yẹ kẹ́ máa rí wa. Ẹ̀yin ènìyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàtìlẹ́yìn fún ètò yìí. Mo dúpẹ́ ribiribi, mo dúpẹ́ pé òkun, mo dúpẹ́ o. Olúwa ọba tó lè kápá ọlá yóò máa wà pẹ̀lú ẹ̀yin náà. Àṣírí yín ò ní máa tú, agbára lọ́lọ́ba kò ní tú láíláí. Àṣírí yín ò ní tú, ìdásẹ̀ tilẹ̀ yín ò ní báráyé nú. Aláàtàbọ̀ yín Ọlọ́run ọba ó máa pamọ́. Ẹ ní bùṣe gàdà kẹ́ máa bá wọn jíjó yà. Ayé ò ní fẹ́ gbá fún yín lóúnjẹ tọmọtọmọ, tọkọtọkọ, tayataya. Ìrìn àjò yín kò ní jásákùdé o. Mo dúpẹ́, mo mọ̀ lóore. Kí ló gbé wa wá sórí ìkànnì yìí lénìí? Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò àti ìṣèlú ilẹ̀ Yorùbá, òun ló jẹ mí lógún tó gbé wa sórí ìkànnì yìí lénìí nìyẹn. Tí Ọlọ́run bá fún wa ṣe, ó ní fọ́nrán kan tí a fi tí ó wọlé lẹ́yìn fídíò yìí. Fọ́nrán yẹn a fẹ́ fi ṣàfihàn ọmọkùnrin kan tí wọ́n mú ní Mágbòrò tó dírẹ́sì bí obìnrin. Ọmọ yẹn wá jẹ́ ẹ̀yà Fúlàní, ẹ̀yà Haúsá àbí Fúlàní kan méjèèjì ló jẹ́. Ó wá dírẹ́sì bí obìnrin, wá tún lo ìjáàbù, ṣùgbọ́n lábẹ́ ìjáàbù yẹn ó mú ọ̀bẹ dání tó fẹ́ máa fi ṣọṣẹ́. Ọwọ́ bá àwọn èèyàn wá tiẹ̀ ń fẹ́ ọjọ́ ọ̀rọ̀ wá lẹ́nu wò, ṣùgbọ́n àwa ti gbà wọ́n níyànjú kí wọ́n máa fà lọ sí àgọ́ ọlọ́pàá, kájíkọ́ ọlọ́pàá ó mú.
Ká má dájọ́ látọwọ́ ara wọn, kó má dàgbà tẹ́ pé àbí àwa la fẹ́ dá wàhálà lẹ̀ nílé ọ̀dọ̀ wa ń bí. Torí gbogbo ìrìn àjò tá a bá ń rìn la gbọ́dọ̀ wà very careful. Apá abi tá a ti jàre ní ẹja máa ṣiṣẹ́ wa sí. Ní tẹ́mi fẹ́ kí everybody ó ṣe lẹ́jọ́ mẹ́ta yìí nìyẹn. Eléyìí tẹ́ gbé sórí ìgàdé kápẹ́ ẹ̀ gbé sórí atẹ́gùn sí ni ẹ̀yin lẹ́ mọ bẹ́ẹ̀ ṣe ń jẹ́, ṣùgbọ́n ti bọ́ sórí atẹ́gùn, ẹ jẹ́ kó tó ọlọ́pàá lọ́wọ́ o. Ẹ má dájọ́ látọwọ́ ara yín, ẹ má dá wàhálà lẹ̀. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n a fẹ́ káwọn èèyàn fura dáadáa gbogbo ibikíbi tá a bá wà. A sọ fún yín ipò tí kò wà lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú ètò ààbò, a ti jẹ́ kí everybody ó mọ̀. Kọ́lọ́n aláàánú kó dẹ̀ ṣàánú wa, kó má fi wá mú fọ́tà, kó má fi wá mú fọ́tà. Ìdí nìyẹn tá a ṣe ní pé gbogbo àwọn aláṣẹ tá a pè ń gbà yẹn, ọ̀dọ́ Ọlọ́run kúkú ṣàánú ilẹ̀ Yorùbá. Kò sáláṣẹ, kò sọ́mọ Yorùbá kan tó lágbára tí ń fagbára rẹ̀ ran ilẹ̀ Yorùbá lọ́wọ́, kò sí. Ọ̀pọ̀lọpọ̀ ló pè wá pé ṣáà tún lè ṣe báyìí ni, a lè gbégbá báyìí ni, kí ni wọ́n á fà tí gbogbo nǹkan rí báyìí? Mo kàn ń rẹ́rìn. Gbogbo nǹkan ló ní ipa, ló ní àkókò àti ìgbà. Àìkàn déédéé ṣe nǹkan, àìdédé wùwà tàbí ká wò pé bí ìrìnàjò yìí ti rí bá ṣe gbé nìyẹn. Tá a bá ní bí tá a bá wo dúdùn fọ̀n, èyí ó họra débi egun. Òní Yorùbá máa ń pa lówe pé ká má wo dúdùn fọ̀n ká má bàa họra dé egun. Téèyàn bá wo dúdùn fọ̀n, èyí ó họra débi egun. So ìdí nìyẹn tá a ṣe gbọ́dọ̀ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe. Ó gba pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bá a ṣe máa pa láàrọ̀ wà nù tá a bá ti bọ́ sórí atẹ́gùn, ó gba pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́bọ̀ sì fún Yorùbá ṣe gbogbo ọgbọ́n inú tá à ń dá pátá ní Ọlọ́run ó gbà fún wa. Eléyìí tá à ń bá a lọ yìí, ọgbọ́n inú tá a bá lò, Ọlọ́run ọba òòṣà òkè ó gbà fún wa. Bí ó ti rí nù, òòṣà òkè gbà fún wa, àwọn aráàlẹ̀ náà ó gbà fún wa. Gbogbo bí tá a bá dá ọgbọ́n sí yóò yọ. Bẹ́ẹ̀ ni tí mo fẹ́ fàyọ ń bẹ̀ ni pé gbogbo ẹ̀yin tí ẹ bá ń rò lọ́kàn yín pé bóyá ìjọba Nàìjíríà yóò padà dá, torí ariwo táwọn èèyàn ń pa ni pé kò sí ṣọ̀kan ńlẹ̀ Yorùbá, kò sí ṣọ̀kan. Even chief mi kan tí wọ́n jẹ́ alátìlẹyìn fún ìkànnì yìí, wọ́n pè mí lálẹ́ yìí, wọ́n ní ṣé ìṣọ̀kan Yorùbá ṣé ó gbé wa dé ilẹ̀ lérí láìsí ṣọ̀kan? Mo wá rẹ́rìn. Ìṣọ̀kan, ẹ má dòde ìṣọ̀kan Yorùbá o. Ní gbogbo bíkíbi tẹ́ bá wà, tẹ́ bá ti ń gbọ́ ohùn mi lénìí, ẹ má gbọ́kànlé ìṣọ̀kan Yorùbá, ẹ sì má dúró dè, ẹ má já ń retí lórí ìṣọ̀kan Yorùbá. Mo bẹ̀ yín ni, mo fi alálẹ̀ ilẹ̀ Yorùbá mo fi bẹ̀ yín, mo fọkùnrin bẹ̀ yín, mo fobìnrin bẹ̀ yín, mo fà tí wáyé ọjọ́ mo fi bẹ̀ yín, mo fà tí wọ̀ oòrùn mo fi bẹ̀ yín. Ẹ má dòde ìṣọ̀kan Yorùbá. Ìwọ tó o bá ti rò lọ́kàn ara rẹ pé tí ó wù mí tí mo fẹ́ ṣe fún ìlú mi rè tí ó gbé jáde kúrò ní ogun, ṣe má dòde ìṣọ̀kan, má dòde ìṣọ̀kan. Ẹ lọ wádìí ní gbogbo àgbáyé, kò sí ìlú tó ní ṣọ̀kan ní gbogbo àgbáyé báyé ṣe tó yìí, kò síbi tí ṣọ̀kan wà. Nígbà tí ọbẹ̀ bá ń jiná tán làwọn tẹ́ ń retí ó ṣẹ̀ wá máa wá wá lẹ́yìn kọ̀ọ̀kan, àmọ́ pé bí ó ti rí rèé, òun ni ó kẹ́yìn gbogbo wàhálà. Ṣùgbọ́n èyí tẹ́ bá jọ̀jọ̀gbọ́n, àìlé wọn dànù, ẹ̀ tó gbà wọ́n mọ́ra ni. Béèyàn ṣe tó lé nìyẹn. Kò síbi tẹ́ ti fẹ́ rí 100% ṣọ̀kan. Torí ẹ̀ nígbà tẹ́ ẹ̀ sọ̀rọ̀ bàbá àmọ́ mu ìgbà yẹn tẹ́ ẹ ní ha ọ̀dàlẹ̀ ní kinní kan, mo wá jókòó, mo wá ronú lọ. Àtọmọ ọkọ àtọmọ àlè ilé yẹn fi rìnrìn àjò ayé o. Àtọmọ ọkọ àtọmọ àlè àti àtàwọ àtọ̀dàlẹ̀ ńlá fi rìnrìn àjò ayé. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ oní nǹkan lẹ́wàá máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ àti pẹ̀lẹ́kùtù àti ọgbọ́n inú ìrìn àjò yẹn tí èrò wọn ò fi ní ṣẹ lórí wa, tèrò wọn ò fi ní ṣẹ lórí wa. Kò síbi tí ṣọ̀kan máa ń wà o, kò síbi tí ṣọ̀kan máa ń wà. Ṣùgbọ́n gbà tó bá rọrùn tán ni gbogbo yín ó padà wá jókòó lẹ́rọ àṣẹ̀ṣẹ̀ fi ìmọ̀ yín ṣọ̀kan. Kì í ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí tí àwọn èèyàn mọ ibi tá à ń lọ. Yorùbá Nation tá a gbé dání, díẹ̀ nínú wa mo sọ, tá a bá gbogbo ibi tó ọmọ Yorùbá tá a wí tátàgbòdé, àwa tá a mọ̀ tá a gbé dání a tó 30%. We are not up to 30%. Àwọn tí ò mọ̀ rárá rárá tí wọ́n ti ẹ̀ fẹ́ gbọ́, they are like 70% of Yorùbás. So tí oníkálukú tó kọ ìhà tó kọ sóníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n gbà tí ó bá di pé ọbẹ̀ ń jiná lẹ́ẹ̀rí, ẹ kọ́kọ́ rí bíi 40% lórí eré tí ó join, 30 ní ó bá di 70. Àwọn 30% yẹn, ìtìjú ni wọ́n fi wá join, torí ọbẹ̀ ó délẹ̀ tápápátá kí wọ́n tó gbà pé bọ́lá ṣe kọ́ pé ó rí nù gbètì mọ́ rí nù. Òun ló jẹ́ ó lé, òun ló jẹ́ kí wàhálà wà lórí rẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn ẹ̀mí tá a ti gbélé lórí 30% yẹn, ó ti tó rìnrìn àjò tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lẹ́ni nìyẹn. 30% yẹn ó ti tó rìnrìn àjò, ó ti tó rìnrìn àjò, ó ti tó rìnrìn àjò. Mo sọ ìtàn bá Amẹ́ríkà ṣe gba independent. Kì í ṣe gbogbo Amẹ́ríkà gbà yẹn, kì í ṣe gbogbo 13 states tán ní nígbà yẹn ló join hands together tí wọ́n fi gba independent lamẹ́ríkà, until ìgbà tí wọ́n rí wípé kíní yẹn ti fẹ́ wà successful làwọn yòókù tó join. Làwọn yòókù tó join. Bó ṣe rí káàkiri ayé nìyẹn. Ẹ lè rí 100% ìṣọ̀kan àwọn tó ní ìdí òmìnira, ẹ lè rí. Tẹ́bẹ́ pé yẹn lẹ́ ń dúró dè, ọjọ́ mọ́ lọ, ọjọ́ lọ débi wípé àákàn àwàdàgbà tẹ́pẹ́ àwa làgàgà là mọ́ ń tà ń ṣe. Ẹ jẹ́ káwa 30% yẹn ó bẹ̀rẹ̀ ìrìn àjò, ẹ jẹ́ á máa rìn lọ bí tá a bá yọrí ẹ̀ sí. Èmi kàn nígbàgbọ́ pé ibi tó dáa ni ó sọ̀kalẹ̀ sí. That's my own belief. Tá a bá ti set up plan wa bó ṣe yẹ kó lọ, á délẹ̀ lérí wa. Ìyẹn jẹ́ èsì tí mo fẹ́ fún àwọn tí ń béèrè pé fún ṣọ̀kan ilẹ̀ Yorùbá, pé kò lè sí ṣọ̀kan. Ẹ rí i pé nígbà tí case kábíyèsí Aláàfin Ọ̀yọ́ àti bàbá wa Ọ̀nìrìṣà tí wọ́n sọ pé wàhálà kan ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, ẹ rí i pé mo kọ́kọ́ dànù nígbà tọ́rọ̀ yẹn wáyé. Èmi ò rí nǹkan kan sí. Mo ti sọ nínú fídíò mi, torí ẹ̀ tẹ́ bá ń wo fídíò mi, mo fẹ́ kẹ́ máa wò bó ṣe ń tẹ̀léra wọn. Ìkan èmi kì í sọ̀rọ̀ kí n má tẹ̀lé. Báwọn ọ̀rọ̀ yẹn ṣe tẹ̀léra wọn yẹn, mo fẹ́ kẹ́ máa tẹ̀lé lọ. Mo ti sọ nínú fídíò kan pé àwọn ọba gbogbo tí ń jẹ́ aṣáájú ńlẹ̀ Yorùbá, ẹyọ wọn kò lórí ìrìn àjò yìí. Yorùbá ò láṣáájú. Olórin tó ṣe fídíò tí mo fi yé yín wípé gbogbo apáta àtọ́ba ní àtijọ́yè ní àtàṣe ìdí ni gbogbo apáta ipò ẹrú náà fi wá sí nílẹ̀ Yorùbá. Ìwà táwa gan wù, ìwà ẹrú ni. Tá a bá ní wùwà ẹrú, èyí ò máa pa mọ̀lẹ́bí rẹ, ìwọ wá ń rẹ́rìn-ín, wọ́n wá tún parọ́ pé wọn ò pààyàn kankan. Bí kí gómìnà sọ pé lẹ́sẹ̀tì òun ò pààyàn, tá sì pààyàn. Ṣe mọ̀ pé ẹrú ni máa ń ṣe bẹ́ẹ̀, torí ẹrú ó máa bá pé àwọn àgbọ̀dọ̀ kárú ẹ̀ mọ́ mi lọ́wọ́ pé mo sọ bẹ́ẹ̀. Ara tí àwọn gómìnà wa ti jẹ́ ẹrú Fúlàní nù. Àwọn ọba wa náà tó wá dákẹ́ tí wọ́n sọ̀rọ̀, ibi táwọn náà ti jẹ́ ẹrú Fúlàní nù. Nígbà tí wọ́n pa ọba méjì lẹ́kìtì gbà, ìkẹta tó ń wáyé láàrin ọdún kan. Gbogbo ọba nílẹ̀ Yorùbá, àwa rọ́ba tí ó ta àṣẹ wípé ilé tí mo wí lónìí arọ̀ òwúrọ̀ mọ́ ààrẹ nílẹ̀ Yorùbá. Àrọ́bá tó yọ ìrùkẹ̀rẹ̀ jáde tó na ìdí rẹ̀ sọ́nà ilẹ̀ Haúsá pé gbére bẹ́ẹ̀ tí máa bá lọ ní ààrẹ ni tó ṣerú rẹ̀. So àwọn náà ń retí jọ́ tí Fúlàní ó wà dẹ́ ẹ̀mí wọn lógbodò ni ò jẹ́ wọn ó sọ̀rọ̀. Ọ̀nà táwọn náà gbà jẹ́ ẹrú Fúlàní nù.
Òun ló jẹ́ kí n sọ́njọ́ yẹn nínú fídíò yẹn. Ẹ lọ wò ó pé ta lẹ́rú Fúlàní, ta lẹ́rú Fúlàní. Ẹ lọ wò ó dáadáa, mo ti ṣe lọ, ẹ lọ wo nǹkan tá a sọ ń bẹ̀. Àwọn aráàlú táwọn á ń sọ pé nínú 30%, àwọn 70% tí wọ́n wá ń rí Yorùbá nation bíi wípé igba aré ni awẹ́wà ni, àwọn náà ipò ẹrú làwọn náà wà. Nígbà yẹn mú ọmọ ìyá rẹ̀ tó dún lọ́rùn tó fọ̀bẹ yánká rẹ̀, ilé tí wọ́n fìbọn fọ́ lọ́nu, wọ́n fọ ọba àlú yín, wọ́n pa ààrẹ ní sàpọ̀ ọba àlú rẹ̀ tí ó sì nígbàgbọ́ nínú Yorùbá nation, tó jẹ́ pé Fúlàní ló pọ̀ ọba àlú rẹ̀ nínú àwọn àtàjẹ́ ńlẹ̀ ọmọ Yorùbá lẹ́nìí. So ipò ẹrú lòun náà bá rẹ̀, ipò ẹrú, torí gbogbo bí téèyàn bá wà láyé, tán bá ti lè fọwọ́ díyàn lẹ́nu pé má sọ̀rọ̀, tí wọn náà sì gbà pé ní sọ̀rọ̀, wọ́n ti fi ọ́ sípò ẹrú ńjọ́ náà, wọ́n ti lock ẹ̀ up. Ní táwọn òyìnbó ṣe kó àwọn bàbá wa kúrò lórílẹ̀‐èdè yìí nìyẹn, nígbà tí wọ́n má tí wọ́n wọnú bóòtù lọ, gbogbo wọn pátá. Ẹ lọ wo history okòwò ẹrú táwọn òyìnbó ṣe, àgádágodo ńlá tí wọ́n lọ, kì í ṣe àgádágodo òde òní tòde òní tí ẹ̀ sì dá ó fine. Tìgbà yẹn wọ́n rọ́ lágbẹ̀dẹ ni, wọ́n fi píìnì ẹnu wọn báyìí, wọ́n kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí wọn lẹ́sẹ̀ àtọwọ́. Àwọn tẹ́ bá rìnyàn tí wọ́n dírẹ́sì bẹ́ẹ̀, tí wọ́n fi nǹkan mú wọn lẹ́nu, tí wọ́n so nǹkan mọ́ lẹ́sẹ̀ àtọwọ́, kí lẹ́ pè ẹrú? Irú ẹ̀ náà ṣe fẹ́ yan ọmọ ìlú tí wọ́n pọ̀ ọba ìlú yín, tẹ́ ẹ̀ sọ̀rọ̀, ẹ̀ ṣèwọ́de, ẹ̀ faraya. Ìjọba gan ò fìlì ẹ̀, aráàlú gan ò fìlì ẹ̀ wípé wọ́n pọ̀ ọba ìlú àwọn tí wọ́n ń lọ́hùn. So gbogbo yín pátá ipò ẹrú lẹ́wà àti ṣe lọ nínú fídíò kan. Tó jẹ́ pé ẹ̀tọ́ yín lọ́wọ́ ìjọba gan ẹ̀ lè béèrè ẹ̀ lórí ètò ààbò. Ipò ẹrú lẹ́wà. Òun ni mo ṣe ní káwọn èèyàn ṣẹ́rí padà kúrò lórí ọ̀rọ̀ ọba Ọ̀ọ̀ni, ọba Ifẹ̀, kì í ṣe ń tó kàn wá nù. Mo like àwọn comment táwọn èèyàn comment lára fídíò tí mo ṣe lọ. Ẹnìkan ṣe nǹkan tó wá kànú pé tí bẹ́ẹ̀ ńlẹ̀ burú ju ọ̀rọ̀ Ọ̀ọ̀ni ju Aláàfin lọ, Aláàfin ju Ọ̀ọ̀ni lọ. Brọ́dà mi kan wà l'Amẹ́ríkà, wọ́n ń pè ní Almaroof. Mi fẹ́ dárúkọ èèyàn tí n bá ń sọ̀rọ̀. Brọ́dà wa yẹn, ẹ̀ ń create, ẹ̀ ń jẹ́ káwọn ẹ̀ ń cause a distraction nílẹ̀ Yorùbá púpọ̀. I'm telling you, brọ́dà mi, ẹ̀ ń create distraction púpọ̀ jù. Ẹ mọ̀ pé ẹ̀bùn tọ́lọ́run fún yín, Ọlọ́run fún yín lẹ́bùn, tẹ́ ẹ bá sọ̀rọ̀ ọ̀gbàgbà ayé máa ń gbà á. Even tó bá jẹ́lẹ̀ tó dáa yóò gbà, bó jẹ́lẹ̀ tí ò dáa náà ayé ò tẹ́wọ́ gbà á. Ẹ wá ríra yín pé voice yín yìí, ìtumọ̀ kan tó yẹ kó ní náà ni pé láti fi liberate ìran yín. Àfi kẹ́ máa create problem, kẹ́ máa sọ pé Ọ̀ọ̀ni ju Aláàfin lọ, Aláàfin ìṣẹ́gbẹ́ Ọ̀ọ̀ni. Gbogbo kínní yìí, ẹ̀yin lẹ́ ń cause distraction nílẹ̀ Yorùbá, ẹ̀ ń cause ẹ̀ gidi gan bọ́ ẹ̀ mọ̀ ẹ̀ mọ̀. Mo máa ma dárúkọ yín ni nítorí pé bẹ́ẹ̀ ṣe ń ṣẹnu sọ̀rọ̀, téèyàn bá gbọ́, tó bá jẹ́ ẹni tí òye rẹ̀ pé tátẹ́gùn gidi ń fẹ́ sínú brain ẹ̀, yóò mọ̀ pé nǹkan kan ń bàjẹ́ mọ́ Yorùbá lọ́wọ́ lórí tẹ̀ ń dálẹ̀ táwọn èèyàn ń jókòó lé lórí, tí wọ́n gbàgbé ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀. Ààrẹ Almaroof, mo pè yín lónìí, Ọlọ́run ò ní dàlákà yẹn rúru, ọ̀rọ̀ yín ò sì ní dàrú, ẹ ní dẹni àná, ẹ ní dẹni àkọlẹ̀bò. Ẹ já mi lórí ọ̀rọ̀ Ọ̀ọ̀ni ju kinní kan lọ. Àsìkò tá a wà, ipò ẹlẹgẹ́ nílẹ̀ Yorùbá wà, ipò ẹlẹgẹ́, ipò tí ó jẹ́ pé tí èèyàn bá sàsùnpìyè, iná dilẹ̀ lẹ́yìn àsùnsùn jẹrẹ̀. Ipò yẹn ni Yorùbá wà báyìí. Kí wàá ní wọn àmú èmi àti yín tá a fi Yorùbá kù nọ́ọ̀fìn ìtò kàn wá kù nìyẹn, kì í ṣe ọ̀rọ̀ ọba. Àwọn ọba méjèèjì ìlú òyìnbó wọn ti wà tí wọ́n ń gbádùn, àwọn ọmọ wọn ò tẹ̀lé wọn, àwọn ọmọ wọn ń bẹ lọ́hùn yẹn, àwọn tẹ̀ ń jà nítorí wọn yìí. Ìdí nìyẹn mo wo ọ̀rọ̀ yẹn títí mo rí pé èṣù tapo sí káàríran wò ní nǹkan tí ń ṣẹlẹ̀ yìí o, èṣù tapo sí ni o. Ẹja dáwọ́ wàhálà ìdúró, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ mú nǹkan míì sọ tí ó gbélé Yorùbá lárugẹ, tí ó ràn lẹ̀ Yorùbá kò Tí ó gbé wa kúrò lóko ẹrú, ẹ mú wá. Ọlọ́run a máa gbọ́ ohùn yín púpọ̀, bọ̀ ẹ̀yin ò mọ̀. Ẹ sọ, ẹ̀yin ẹ wo ọ̀sẹ̀ tẹ́ ẹ bá dálẹ̀ kẹ́kẹ́ sọ̀rọ̀ lórí liberation ilẹ̀ Yorùbá, ẹ wo àdúrà ọ̀gọ̀rọ̀ èèyàn tí ó wo orí timeline yín tí ó wà gbọ́. Ìdí nìyẹn, mo bẹ̀ yín ni o, mo bẹ̀ yín, èmi bẹ̀ yín ni o látọ̀dọ̀ mi. Mi ò bá yín ṣe fracas o. Mo rí pé kì í ṣe nǹkan tó kàn là ń dì múlẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n tó ti wọlé sí wa lára nìyẹn. Tán bá ti rí wípé kíní kankan kan ìsá lọ ju kíní yìí sí wọn láàrin, wọn ó bẹ̀rẹ̀ sí ní máa hàn láì sájá. Ẹ ṣàánú wa, nǹkan bàjẹ́, ẹ mẹ́nu kúrò lórí rẹ̀, ẹ má jẹ́ kó ká bẹ̀rẹ̀ tí ò yẹ ká bẹ̀rẹ̀, ẹ gbé kúrò. Ẹni tí ò bá níṣẹ́ kó máa bá yín fa wàhálà, kó máa rojọ́ tí ò dá lórí yín, ká máa sọ lọ́la, ẹ máa wòran. Ẹ jẹ́ á mú nǹkan tuntun gbọ́, ẹ jẹ́ á mú nǹkan tuntun gbọ́. Látijọ́ tá a ti bẹ̀rẹ̀ wàhálà yìí tí wọ́n ti ń pa kúkúrú tó ń pa kúkúrú lẹ̀ Yorùbá, ààrí ọba kankan dúró tì wá, àárọ̀bà àdẹ makitiyan yín lórí ọ̀rọ̀ Yorùbá nation, amakitiyan yín, àmọ́ ibi tẹ́ ẹ bá ṣe dé lórí ọ̀rọ̀ Yorùbá nation. Nísìnyí tẹ́ bá wá gbé ọ̀rọ̀ lọ́ba dání, àwọn ọba tí ò rí tiwa rò, níjọ́ wo la wá fẹ́ bọ́ lóko ẹrú? Ẹ́ mo pariwo títí títí, ọ̀wọ́n nìyàn, ọ̀wọ́n àwọn èèyàn ò gbọ́ Yorùbá yẹn dáadáa. Téèyàn bá ń sọ Yorùbá lẹ́nu, mo fẹ́ kẹ́ mọ́ lísì sí Yorùbá mi. Àwọn Yorùbá tí mò ń sọ ẹ̀ mọ̀túmọ̀ rẹ̀. Tá a bá sọ pé ọ̀wọ́n nìyàn, ó yẹ kẹ́yìn èèyàn máa sunkún ni pé àléèyàn. Ọlọ́run ọba, àwọn èèyàn gbọ́ Yorùbá tí mo sọ. Ọ̀wọ́n nìyàn, kò sí ẹni tí ó dúró ti ìran Yorùbá lákòókò tá a wà yìí, àfàwa ara wa, àfàwa tá a dúró iná ládùú tira wa, àwa iná làwọn ahó yọ̀mùyọ̀mù lórí tí ò nítumọ̀. Àwọn ọba tó pẹ́ tán bá gbọ́ pa èmi ò kẹrù èyí sálà Amẹ́ríkà ni ẹ̀ tó ń rí mọ́lẹ̀ yìí. Àwọn lẹ̀ wọ́n ń fẹjọ́ wọn lẹ̀ ń pariwo. Àwọn tó jẹ́ pé inú tàngán tá a gbọ́, àwọn bàbá wọn ló kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ fún òyìnbó fẹ́rú tẹ̀pẹ́ nínú tàn tá a gbọ́. Ṣùgbọ́n kí ilẹ̀ káyé ilẹ̀ Yorùbá má bàa bàjẹ́ ni òjì afẹ́ máa sọ tán lọ gbogbo eré àyẹn tá a mọ táwọn èèyàn dánwò. Mélòó la fẹ́ kà nínú táwọn tó jọba ti dánwò síran Yorùbá? Ọba ló sàárà àlùjọ yóò sì tàwọn sóko ẹrú, wọ́n mọ́mọ́ ẹgbẹ́ wọn, mọ́mọ́ àbúrò wọn nítorí díngí. Tí gbogbo ẹ̀kọ́ la gbọ́ ni, torí díngí, nítorí fìtílà, 100 ẹrú fìtílà kan, gbogbo ẹ̀ la gbọ́. Sáwọn táwọn ọmọ ti torí wọn jàre, táwọn Áfíríkà pàtàkì tó yẹ ká mójútó àfilẹ̀ àmọ́ wòran. Ààrẹ Abdulmaruf, Ọlọ́run nípa làákàyè yín, ẹ jọ̀ọ́ o, ẹja já mi lórí ẹ̀, ẹja já mi lórí ẹ̀. Níbi tá a bá dé yìí, ẹ já mi lórí ọ̀rọ̀ òṣèlú lọ́badé kò sọ lọ́badé, ẹja mú mi gbọ́. Inú ooru mo wà, kò convenient fún mi, ó yẹ kí n fè ní sinmi ni, ṣùgbọ́n mo wò ó pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń pè mí láti bí ìjẹta tí mi rí bí gbé kọ́ọ̀lù wọn. Wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá bò ilé tí mo tó bára mi yẹn, ó tún òun náà kàn torí pé nìyẹn èmi ló expect, èmi ló fi ṣe organizer program ẹ̀. Òun ni mo ṣe wà mọ́yà pé dandandandan ọ̀rọ̀ tá a dé ti sọ láti last year ni, kò wáyé kó dì sí kí n da ọ̀rọ̀ yẹn nù. Òun ló mú mi tọrùn bọ wàhálà yẹn fẹ́ nìyẹn, kó má dà pé látọ̀dọ̀ mi disappointment máa ti wá. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́hun, Ààrẹ Almaroof, mo bẹ̀ yín lónìí, mo fi alálẹ̀ ilẹ̀ Yorùbá mo fi bẹ̀ yín, mo fi gbogbo tí Yorùbá fi ń jẹ́ Yorùbá mo fi bẹ̀ yín lónìí, mo fi Ṣàngó bẹ̀ yín, mo fọyá òrìrì mo fi bẹ̀ yín, mo fògùn lákàáyé bẹ̀ yín, mo fi gbogbo àwọn baba ńlá baba ńlá tó ti gbá orílẹ̀ ilẹ̀ Yorùbá yìí kọjá mo fi bẹ̀ yín, mo fi bẹ̀ yín. Ẹ já mi lórí ẹ̀, ẹ má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run ọba, ẹ jọ̀ọ́. Òjòjò wàhálà wà nílẹ̀ Yorùbá tó kíra tá a yanjú lójoojúmọ́.
Bí mo ṣe dó tẹ̀ ń wò mí tí mo jókòó wájú yìí, ìrìnàjò ńlá ń bẹ lẹ́sẹ̀ mi lọ́jọ́ iwájú lórí ọ̀rọ̀ kíní yìí ló dá mi dúró. Má ti parí kíní yìí sí, mo tún ti bẹ̀rẹ̀ ìrìn àjò. Làwọn fi ọ̀rọ̀ àwọn ọlọ́lọ́ba ṣàwẹ́wà. Ẹjọ́, ẹjọ́, ẹ ṣàánú wa nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ apá eléyìí tí ò bá nítumọ̀, ẹ jẹ́ apá tì lákòókò tá a wà yìí. Àti ti múnádé bá ń tán fáànù yẹn, ooru yẹn mú mi gan. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ jẹ́ á dìde sí ìran wa báyìí. Àsìkò tá a wà yìí kì í ṣàsìkò awẹ́wà ni. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Mo wá fẹ́ padà sórí information kan tí mo kà lónìí. Ẹ̀gbọ́n mi kan bẹ tá a jọjọ ṣe wàhálà, tá a jọ ṣakitiyan lórí ọ̀rọ̀ election bàbá Bọ́lá Ahmed ọmọ Tinubu ní 2022, 2021, 2022. Write up wọ́n wà lára nǹkan tí mo jẹ́ àìmí up ńgbà yẹn. Inú mi máa ń dùn gan. Mo fẹ́ràn ẹ̀gbọ́n yẹn gan. Èmi àti wọn àsọ̀rọ̀ rí. Màá call àwọn náà out lẹ́nu, màá dárúkọ wọn. Ẹ̀gbọ́n náà jẹ́, ṣùgbọ́n bàbá bàbá ni là á pè wọ́n, nítorí pé wọ́n ti wà nípò bàbá. Bàbá wa Ayọ̀adé Ọ̀jẹ́níyì, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ó ti mọ̀ wọ́n bí wọ́n ti dárúkọ wọn yẹn. Tó wáyé pé ní side ọ̀dọ̀ wa ni, àwa ò ní pè ní Ọ̀jẹ́níyì, Ọ̀jẹ́ńyì là á pè é. Ayọ̀adé Ọ̀jẹ́ńyì, but Ọ̀jẹ́níyì ni làwọn kọ́. Kí ló jẹ́ kí n pè wọ́n jáde lénìí ni pé mo rí write up wọn, mo rí ibì kan tán fárígá láìpẹ́ yìí. Àwọn náà rí economy ìlú ìbò ṣe rí, ṣùgbọ́n nǹkan kan wà tí mo fẹ́ kó yé wọn nínú write up yẹn. Mo rí wípé wọ́n sọ̀rọ̀ ń pa akitiyan bàbá Bọ́lá Ahmed ọmọ Tinubu lórí kí economy lè bá dáa. Ibi tí a ti ń lùzì ọ̀pọ̀lọpọ̀ lẹ̀ Yorùbá nìyẹn, tí wọn ò ti darapọ̀ mọ́ àwa tá a gbé Yorùbá Nation dání. Ẹ̀ ń retí nǹkan tí ò yẹ kẹ́ máa retí. Tí èèyàn bá jẹ́ economist tó mọ̀ nípa planning, ọ̀tọ̀ ni economist, ọ̀tọ̀ ni planner. Ẹni tó mọ̀ nípa planning, tẹ́ bá wò wọ́n, economist ńgbà míì ó lè mọ introduce àwọn policy oríṣiríṣi tí ò ní mọ̀ pé policy tó introduce yẹn, òdìdí ń gbà lórí àwọn nǹkan tó fẹ́ kó jáde, tó pé torí rẹ̀ kò ní rí good results. A máa introduce a different policy kí economy lè bá dáa, but at the end of the day, nítorí pé òdì ní gbà lára àwọn èèyàn, àwọn mistake táwọn òyìnbó kì í ṣe lọ́dọ̀ tiwọn nìyí. Àwọn tó ti ṣerú ẹ̀ lọ bí àwọn Margaret Thatcher, kí ló end wọn? Àwọn Margaret Thatcher, àwọn Australia ni wọ́n pọ̀ báyẹn, mélòó la fẹ́ kà tí wọ́n ti dán, tí wọ́n ti lórú àwọn policy báyìí. Àwọn èèyàn rí wọn bí wicked person. At the end of the day, eégún ìran wọn ò sẹ́ mọ́ lórí ìjọba ìlú wọn, torí ayé kì í ṣe pé wọ́n ní kàgbà yẹn. Àwọn náà introduce policy ni tó ní aráàlú lára, tí wọ́n dẹ̀ rò pé òní ò help lu wọn, but at the end of the day, ó gbòdì lára àwọn èèyàn. Irú ẹ̀ ní policy bàbá Bọ́lá Ahmed Tinubu. But bàbá mi Ayọ̀adé Ọ̀jẹ́níyì, write up yín tọ̀sán yìí, mo wò ó títí mo wá rẹ́rìn-ín. Ẹ sọ nǹkan kan bẹ́ẹ̀ tó jọ mí lójú. Kí lẹ sọ bẹ́ẹ̀ tó jọ mí lójú? Ta ló gbé studio mi? Nítorí sọ bẹ́ẹ̀ tó jọ mí lójú ò ní pé ẹni ẹ̀kọ́ pé ńgbà tí bàbá ṣe iṣẹ́ Lagos State, pé wọ́n ṣe gómìnà Lagos State, pé wọ́n build the revenue fún Lagos State, pé nígbà yẹn pé expectation yẹn náà ni pé at least ó yẹ kí nǹkan báyìí kò lè rí bẹ́ẹ̀. Lagos State is a single state. Ní aspect economy, nǹkan kan wà tá ń pè ní jíjẹ mímu, ní táwọn èèyàn máa mú lẹ́nu lákòókò tẹ́ bá introduce policy yìí, bó o lè ṣe fẹ́ bu òróró tùnú sáwọn èèyàn lójú ní period yẹn? Kò sí. Nígbà táwọn àlékòó wọn ò ṣerú rẹ̀ rí. Ibi tí gbogbo wa ti get ẹ̀ wrong nìyẹn nílẹ̀ Yorùbá. A ti gbàgbé pé nígbà yẹn economy jíjẹ mímu sì ń bẹ lọ́wọ́ federal government Nàìjíríà. Border Sẹ̀mẹ́ wà open ní gbogbo period tá a sọ yìí.
Tí bàbá Bọ́lá Ahmed wà ní government, border Sẹ̀mẹ́ wà open, kò sí wàhálà, crisis ìlú yìí ò tí ì lé, insecurity ìlú yìí ò tí ì lé dé level yìí nígbà tí wọ́n. So ó jẹ́ kí gbogbo àwọn policy yẹn work, because wọ́n wà ní Lagos State, tó bá fẹ́ fi tax yín ọlọ́run, ìwọ ẹlòmíì ó gbà Ìbàdàn lọ, yóò lọ mọ ṣe business ẹ̀ méjèèjì, àwọn máa wá sùn sẹ́kọ̀ọ́ àárín gbà yẹn tí kò lè move lọ Kánò, ń jẹ́ máa lọ tajà mí ní Kánò, kí n kàn máa produce ẹ̀ lẹ́kọ̀ọ́, kí n lọ máa tà ń Kánò. Ara àwọn èèyàn tó ṣe bẹ́ẹ̀, ara àwọn èèyàn tó ti torí rẹ̀ gbé business wọn làbújá, wọ́n change location tó jẹ́ pé within the same country ni. But eléyìí tó jẹ́ pé Nàìjíríà lẹ handle, tẹ́ ẹ wá gbèrú system tẹ́ ẹ lò lẹ́kọ̀ọ́ wá, ibi táwọn èèyàn ti get ẹ̀ wrong nìyẹn o. Ẹ wá gbé wá sórí Nàìjíríà, ẹ mú border ẹgbẹ́ tì, ẹ mú owó fúnra ara yín lẹ campaign tẹ́ sọ pé ẹ máa introduce policy tó máa slow purchasing power. Kò síbi tẹ́ ti fẹ́ dárú nǹkan yẹn wò tẹ́bi ò ti ní pa àwọn èèyàn, kò possible tí ò ní sí nira. Àwọn èèyàn wá rí pé bí ìnira yẹn ṣe pọ̀ tó, tẹ̀sán pé ẹ máa rọ́jú, ẹ ní sùúrù o, yóò dáa o. Láàrin ọdún 2 kò dáa, nǹkan wọ́n sí. Inú ẹ̀ lẹ́ti wá kó ₦90 billion, ẹ wá fi sponsor Hajj ní 2023, 2024, sorry. Bó o lẹ rò pé ó rí lára àwọn èèyàn bẹ́ẹ̀ làwọn èèyàn ti rí pé Nàìjíríà yìí, ẹ̀yin ọ̀rọ̀ táwọn èèyàn sọ nípa bàbá PBAT nígbà tí wọ́n ń bọ̀ wá sí power, wọ́n ní ìjọba rẹ̀ olówó nìkan ni wọ́n ń favour, pé ìjọba rẹ̀ ò kì í favour tálíkà, pẹ̀lú àwọn tó ti ní wọ́n ó gbádùn, àwọn tí ò ní wọ́n dolòṣì pátápátá tí wọn ò ní lè fọwọ́ sẹ́nu. Ṣé kò wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ báyìí? Bàbá wa Ayọ̀adé Ọ̀jẹ́níyì, torí ẹ̀ ló jẹ́ kí n mú message yẹn wá. Àwọn nǹkan tẹ̀ ń kọ́, mo like yín, àwọn nǹkan tẹ̀ ń kọ́ da gan, but tẹ̀yin bá rò ó, ìgbé tèmi ro ọ̀rọ̀ tẹ́ bèrè yẹn lọ nìyẹn pé kí wọ́n ló fà á tara ní Nàìjíríà báyìí tó pé pàtẹ́dẹ̀ rúru Lagos State, ara ò nílùú, àwọn rí àṣeyọrí Èkó. Èkó kọ́ ní provide oúnjẹ fún Nigerians nígbà yẹn, Èkó ò sí nídìí oúnjẹ, so wọn ó rọ̀ wọ́n lọ́rùn láti ṣe policy yẹn ní state yẹn nìkan tí ò ní affect jíjẹ mímu àwọn èèyàn. Ṣùgbọ́n ilé jíjẹ mímu, mo dẹ̀ pariwo nígbà yẹn, mo ní ọ̀tá ẹni ọ̀rẹ́ téèyàn bá ṣe tó bá gba oúnjẹ lẹ́nu èèyàn, ọ̀tá lẹ́nu tán ni wọ́n ṣe gbẹ̀yìn. Òun làwọn nǹkan tẹ́ ẹ rí tó ń ṣẹlẹ̀ yìí lénìí. Kò dẹ̀ rọrùn kẹ́ mọ expect kí irú àwọn èèyàn yẹn ó bá ká máa bébi sùn lójoojúmọ́, kó wá tó dìgbà election kẹ́ wá bá wọn pé wọ́n tó wá dìbò. Ibi tí mo sọ fún yín pé yóò léwu, yóò nira gan. Àwọn èèyàn bí lórí ọ̀rọ̀ yẹn, àwọn èèyàn bínú. Ẹ̀ wọ ìlú, tẹ́ bá wò pé ìlú wọn torí pé ẹ rí pé nǹkan wọn ni, ìbínú táwọn èèyàn ń bá sùn lórí ọ̀rọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu ó burú ju bí wọ́n ṣe handle ọ̀rọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu ní ya 2020 lórí EndSARS. Ìbínú táwọn èèyàn ní lọ́kàn lé ní ju ti gbà yẹn lọ. Àwọn èèyàn ò rí wọn bí èèyàn gidi, wọn ò rí wọn bí èèyàn tó ṣetán láti solve problem ìlú yìí. Wọ́n rí wọn bí ìkà, bí wicked person. Wọ́n rí wọn bí ẹ̀yà Margaret Thatcher, àwọn sadist. Ìrètí rí bàbá Bọ́lá Ahmed Tinubu nìyẹn. Bó o lẹ́sẹ̀ wá gbára yín lọ́wọ́ irú àwọn èèyàn bẹ́ẹ̀, ó kù sọ bàbá Bọ́lá Ahmed Tinubu tó bá ríra rẹ̀ gbà lọ́wọ́ àwọn èèyàn. Ẹni tí ó ń jí orin ẹnu wọn, orin táwọn èèyàn ń kọ kì í lójoojúmọ́, mi ò mọ̀ o. Ẹni tí ó change ẹ̀, aláwọn èèyàn sọ pé tí ó bá kàràǹgídá, wọn ó gbébọn láwọn lórí ni láti dìbò ní 2027. Wọn ó nà bọ́n sáwọn lórí. Ṣé táwọn èèyàn bá fi sọ bẹ́ẹ̀, they are ready to die because of that. Lórí ọ̀rọ̀ insecurity, wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gógó nílẹ̀ Yorùbá, even lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni bàbá dá sí nígbà tó ṣẹlẹ̀ ní Jos? Ẹ̀ dá sí. Gbà tó ṣẹlẹ̀ ní Edo, ẹ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n ṣẹlẹ̀ Yorùbá, ẹ̀ believe, ẹ̀ sọ̀rọ̀. Dọ́là àríkẹ́ àdírẹ́sì kẹsọ pín lọ́rọ̀ ilẹ̀ Yorùbá.
Àpọ̀ nítòótọ́, state mẹ́fà ni wá, ṣùgbọ́n state mẹ́fẹ̀ẹ̀fà ń dúró dè yìí ní 2027. Ilẹ̀ Yorùbá ń dúró de bàbá Bọ́lá Ahmed Tinubu. Ilé làmọ́ wò ká tó sọmọ lórúkọ o, wàláì. Ilẹ̀ Yorùbá ń dúró dè wọ́n gidi gan. A fẹ́ wo bí wọ́n ṣe rìn. Gbogbo ilẹ̀ Yorùbá pátá ń dúró. Ètè mi fẹ́ kẹ́ ẹ mọ̀nù, kò sí amount of write up tẹ́nìkan lè kọ, kò sí amount of gimmick. Àwọn èèyàn ti yí ọkàn wọn padà sẹ́yìn lórí ọ̀rọ̀ wọn. Àwa la mọ̀ tójú wá rí ní 2023, 2022, nígbà tá à ń campaign lójú méjèèjì. Àmọ́ tójú wá rí, ẹ̀bẹ̀ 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 lọ́pọ̀lọpọ̀ fi succumb torí wọn trust yín láti lẹ̀. Now ẹ wá ṣe the same thing. Bó o lè ṣe fẹ́ convince àwọn èèyàn pé ẹ̀dá mẹ̀sáyà ní fún wọn, èmi ò mọ̀. Ó kù sí yín lọ́wọ́ tí èmi ò sọ jù bá ń lọ. Ìyẹn láàyè ibẹ̀ yẹn. Fọ́nrán fídíò ọmọ tí wọ́n mú tó dress bí ọmọ mọ́làtán mú tó dress bí obìnrin tí ń lọ, tó gbé ọ̀bẹ sábẹ́ aṣọ ìjáàbò tó wọ̀, ẹ̀ rí ń sìn ibi tó ti sunkún bọ̀lọ̀. So ẹ̀yin èèyàn, ẹ máa kíyèsára ládùúgbò yín o. Gbogbo tó bá dẹ̀ ń lọ ládùúgbò yín, ẹ̀jẹ̀ àtètè máa gbọ́ sódà àti tètè máa measure tá a bá máa put in place. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, kò ní jù báyìí lọ lénìí. À á padà tún máa mú àkọ́tún ètò míì wá tá a máa ṣàfihàn bí nǹkan ṣe ń lọ láàrin ilẹ̀ wa. Mi gbọ́dọ̀ mọ̀ wá láti fún yín ní information bí nǹkan ṣe rí lọ́wọ́lọ́wọ́. Òun ló gbé mi wá. Yóò dáa lágbára lọ. Ẹ lọ nígbàgbọ́, ilẹ̀ Yorùbá ó gba ìdáǹdè láìpẹ́. Bí ó ti rí nu, àṣẹ ti Èdùmàrè.
Should be careful o. This Aboki, we saw him in our area. He put on hijab, he wear skirt, he put on bra. He pretend he dressed like a woman. Look at the knife. We should be very watchful. We saw this this evening as we are going home. No, just look at, he used hijab. He carry knife. Just look at his face. He's a Hausa boy. He dressed like a woman. He wear woman clothes. He wear skirt. Pretend like a woman. See, he's a man o. We should be careful. Makogi ló ti ṣẹlẹ̀, Makogi. Makogi Magboro láti rí ní Makogi. Makogi ló ti ṣẹlẹ̀ o. Àmọ́ nǹkan tó wá ṣe, ó mọ̀ bẹ́ẹ̀ dání. Ó dress like woman. We saw him this night. Oya, hold your knife, hold the knife. Oya, hold your knife, wear your hijab. Hold your knife, see knife. Oya, wear your hijab. Show us the knife. Maybe they want to kidnap children or they ask them to come and kill somebody at home. We don't know. Oya, wear your hijab, wear your hijab, wear it the way you dress. Wear your hijab. We should be very careful, oh. We should be careful, oh. Everybody should be careful in their area. If you see anybody with hijab, make sure you check them. They are not a woman or they are man. Hausa, oh. It's Hausa man. Look at. Oya, wear your hijab. Mi ni màá save ẹ. Ọkọ mi màá ní o máa send ẹ.
Everybody keep quiet.
Oya.
Wetin be your name? Abdullahi. Where you come from? Which side? Which church? Wetin you dey do there? Wetin you dey do there?
That church.
Wetin you dey do for that church?
Which church? What no? Which church? Which church? I don't know.
You no know name. Wait, you wetin you dey do there? Your work there. Mm. Huh? Why you put this one? Huh? You na woman. You no be woman. Why you put woman? You get breast. You don't get breast now. You get breast, abi? You get breast. You no get breast. Why you put am say you get breast? Why you cover?
Ó múra bí obìnrin. Ó mọ̀ bẹ̀ dání.
Why you
Ó múra bí obìnrin, ó lo hijab. Ó lo hijab, ó mọ̀ bẹ́ẹ̀, ó múra bí obìnrin, ó wọ skirt, ó lo bra, ó wá lo hijab.
Can people give me Can people, someone go and get me arrange rope for me?
Ó dẹ̀ wọ, ó mọ̀ bẹ̀ dání.
Arrange rope for me.
Ẹ ó fẹ́ wá pààyàn kan sílé ni. Ọlọ́run kan tó àṣírí ẹ̀. Sí náà. Ó wá dress obìnrin.
Hold on, hold on, please.
You be murderer.
Wait.
One keep person.
Now you can't keep person.
What I need.
Come. Where you say your brother? Where your brother dey?
Make dem tie him hand o.
Guy, go ahead.
Where?
Ó dà pàṣẹ bíi last week.
Lọ́ ti ń sọ.
Ṣé bọ́ woman tó wà ń sàlẹ̀ yìí. Ó ní àwọn ó ní
Wetin you wan use am do?
Ó yẹ kó tó kọjá wọn bí pé à.
Wetin you wan take this
other mo ní mi rẹ anybody. Ó ní bọ̀ ẹnìyẹn kí mo lè mi ò sàkéde pé mi ò ní sí pọ̀. Ó ní ọjà rẹ nínú ọgbà yìí.
We should be careful in this area o.
Someone should please go and get me police.
Eh, they go and call police. We should be careful o. All these people have entered us o. They have entered us, so we should be careful o. All these aboki, they have entered us. All these uncompleted building, they should send them away o. These aboki people, they are evil o. They should send them away from all uncompleted building. They should send them away o. These people are thief o. They are criminals.
No, make
Oga, no, which knife? Knife.
Ọ̀dọ̀ mọ́là tó ń tà nǹkan bẹ́ẹ̀ ló máa wà.
Let me get
No, kò lọ́yàn, normal ọkùnrin lélẹ̀.
Ó wá wọ bra.
Àlọ́ wọ yẹn, ó wọ bra, ó wọ guy, ó skirt wá jẹ́ yàn.
Ó wọ bra. Ẹ wo skirt ló wà ní díẹ̀ yìí.
Kò lè rìn, yóò fi ọ̀gá náà. Kò lè rìn.
Ẹ wo bra, ẹ wo bra, ẹ wo bra, ẹ wo bra, ẹ wo bra.
Ọwọ́ lẹ́ẹ̀kọ́, hey, wait, wait, wait.
Ìyá máa lọ létí ẹ̀.